Pamọ́ ní àyà mi. Kí mi má bọ́ ṣe sí ọ. Báyọ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣe. Báyọ̀ ọ̀run tilẹ̀ ń ré kọjá lọ. Kí ó nínú ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láì ṣe. Gbogbo onígbàgbọ́,
Ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé.
Gbogbo onígbàgbọ́ ẹ̀kọ́.
Ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé. Adé bí olè lóru láti kó àyànfẹ́ relé. Ronú rẹ̀ wò, yẹsẹ̀ rẹ̀ wò, kó lè bá Jésù jọba.
Gbogbo onígbàgbọ́ ẹ̀kọ́.
Ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé.
Gbogbo onígbàgbọ́ ẹ̀kọ́.
Ẹ múra, Jésù fẹ́rẹ̀ dé.
Nítorí pé
Adé bí olè lóru láti kó àyànfẹ́ relé. Ronú rẹ̀ wò, yẹsẹ̀ rẹ̀ wò, kó lè bá Jésù jọba.
Àwọn tó ṣiṣẹ́ pípẹ́, àwọn ọlọ́ṣọ́gọ́, a ó dé wọn ládé wúrà. Wọn yóò wọnú lé ògo tí Jésù ti pèsè sílẹ̀, ẹlẹ́ṣẹ̀ kò lè débẹ̀. Mo ní báwo ni bá ṣe dùn tó tẹ́ bá lè fọkàn fún ìpè àwọn áńgẹ́lì. Jésù ló rán wọn níṣẹ́ sẹ́yìn ọmọ aráyé kẹ́lẹ́ kó wáyọ̀ lọ́jọ́ náà. Gbogbo nígbàgbọ́ ẹ̀kọ́.
Gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i
Everlasting Father, we thank you once again
fún oore ọ̀fẹ́ àti àánú tí a rí gbà lọ́wọ́ yín.
for the grace and privilege we receive from you.
Iṣẹ́ oore ọ̀fẹ́ tẹ̀ ń ṣe inú ayé wa.
The works of grace you are working on our lives, your protection since January until when we are in this world.
Ààbò yín láti January àtìgbà tá a ti dénú ayé. A mọ̀ lóore, Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa.
We are so grateful. Accept our thanksgiving in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray, your hands, your power, your works, Do it on every soul here, and you should deliver them from all their ailments.
Ọwọ́ yín, agbára yín, iṣẹ́ yín, ẹ ṣe lórí gbogbo ọkàn lénìí. Kí ẹ mú ọ lára dá kó nu gbogbo àrùn wọn. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ọlọ́run, ẹ farahàn fún wa.
Lord, manifest yourself.
Ẹ bá ìní wa pàdé lórúkọ Jésù Olúwa wa.
Come and meet our needs. In Jesus' name, our Lord. And amen, amen, in Jesus' name.
Ẹ jẹ́ kí a jókòó.
May we be seated.
Mo kí wa káàbọ̀ sí ẹ̀sìn ọjọ́ ìsinmi ti òwúrọ̀ yìí.
I welcome you all to the Sunday service of this morning.
Mo gbàdúrà pé ìbùkún tí ayé wa ń fẹ́,
Praying to God that the blessings that our life needs, God will open them for us.
ọ̀run ó sì fún wa. Lénìí, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní kókó yìí.
Today, I'm talking to you on this topic.
Àǹfààní fún àwọn tó ń tẹ̀lé Jésù lẹ́yìn.
Privilege for those that are following Jesus.
Àǹfààní fún àwọn tó ń tẹ̀lé Jésù lẹ́yìn.
Privileges for those that are working with Jesus.
Máa fi àǹfààní yẹn hàn yín.
I'm going to show you this privilege.
Màá wá fi irú àwọn tí wọ́n ń tẹ̀lé Jésù lẹ́yìn náà hàn yín.
I'm going to tell you those that are following Jesus.
Lẹ́yìn ọ̀rọ̀ yìí, wàá wá rò pé ǹjẹ́ irú àǹfààní bí eléyìí, ǹjẹ́ mo lè rí?
After this talk, you are going to observe that this kind of privilege, can it work in my life?
Ǹjẹ́ mò ń tẹ̀lé Jésù lẹ́yìn?
Am I really following Jesus?
Jẹ́ ká wo Matthew orí ìkẹjọ.
Matthew chapter 8.
Matthew orí ìkẹjọ.
Matthew chapter 8,
Jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹrìnlá.
verse 14.
Ẹsẹ̀ ìkẹrìnlá.
Verse 14.
Matthew orí kẹjọ, ẹsẹ̀ ìkẹrìnlá.
Matthew 8:14.
Nígbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá ìyàwó rẹ̀ ó dùbúlẹ̀ àìsàn ibà, ó sì fi ọwọ́ bà á ní ọwọ́, ibà sì fi sílẹ̀, òun sì dìde, ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọ̀rọ̀ lé wọn lé àwọn ẹ̀mí náà jáde, ó sì mú àwọn ọlọ́kùnrùn láradá, kí èyí tí a sọ láti ẹnu wòlíì Àìsáyà wá lè ṣẹ pé òun tìkára rẹ̀ gba àìlera wa, ó sì ń ru àrùn wa.
And when Jesus come into Peter's house, he saw his wife's mother laid and sick of a fever. And he touched her hand, and the fever left her. And she arose and ministered unto them. When the even was come, they brought unto him many that were possessed with devils. And he cast out the spirit with his word, and healed all their sick. That is, it might be fulfilled, which that has been spoken by prophet Isaiah, saying, Himself took our infirmities and bare our sicknesses.
Àǹfààní ńlá ni pé à ń tẹ̀lé Jésù lẹ́yìn.
It's a great privilege that we are following Jesus.
Nínú ìwé Mátì orí kẹjọ ẹsẹ̀ kẹrìnlá tí à ń kà níbí.
Book of Matthew 8:14 that we are reading now.
À ń sọ nípa ohun tó ti ṣẹlẹ̀ nígbà Jésù wà láyé.
We are talking about what has happened in the past when Jesus was alive.
À ń sọ̀rọ̀ àǹfààní tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jẹ nígbà tí ó wà láyé.
We are talking the kind of privilege that the disciples used.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n rò pé àwọn láǹfààní lọ́dọ̀ Jésù.
Many people thought that they have a great privilege with Jesus,
Ṣùgbọ́n wọn ò tọ̀ lẹ́yìn bó ṣe yẹ kán tọ̀ lẹ́yìn.
but they are not really following the way it's supposed to be.
Àwọn kan rò pé àwọn ń tọ̀ lẹ́yìn, but wọn ò tọ̀ lẹ́yìn.
Many people thought they are really following, but none.
Wọ́n pe Jésù sí bíbá yìí ni.
And Jesus was called here.
Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó ṣe pàtàkì.
One of his disciples that was important.
Rántí pé Pétérù ṣe pàtàkì nínú àwọn ọmọ ẹ̀yìn.
Remember, Peter was so important.
A lè sọ pé òun ló nítara jù.
We can say he was the one that will have the zeal.
Òun la fi kọ́kọ́rọ́ ìjọba ọ̀run láti ṣí àti láti tì lé lọ́wọ́.
And we gave him the keys of the heaven.
Ẹni tó nífẹ̀ẹ́ Jésù ni.
The one who loved Jesus.
Ó láyọ̀ nú ọ̀rọ̀ Jésù.
He's so joyous in the word of Jesus.
Ó nítara nínú iṣẹ́ Jésù.
He had the zeal in Jesus.
Ó lè kú nítorí Jésù.
He can even die because of Jesus.
Kò sí tí ò lè ṣe nítorí Jésù.
There is nothing he cannot do for Christ.
Pétérù ò fẹ́ kí nǹkan kan ṣe Jésù láyé.
Peter don't want anything to afflict Jesus.
Jésù ń retí ikú.
And Jesus was expecting death.
Ó wá ń sọ fún wọn.
And he now told them, "You will not die.
Ó ní ò ní kú o. Ò ní kú o.
You will not die."
Jésù wò títí pé ọkùnrin ò dá nǹkan kan mọ̀.
Jesus looked at him. This man, you don't know anything.
Ìfẹ́ tó ní sí Jésù pọ̀ gan.
The kind of love he had for Jesus was enormous.
Kò fi Jésù ṣeré.
And he can never joke with Jesus.
Abájọ tí àjálù ibi àtọ̀run fi dé bá.
That is why evil did not afflict him.
Ìbá pàdánù àna rẹ̀.
And his in-law,
Ìyá ìyàwó rẹ̀ ìbá pàdánù rẹ̀.
he will lost the mother-in-law.
Ká ní pé kò fẹ́ràn Jésù, kò súnmọ́ Jésù.
If he did not love Jesus and cleave to Jesus.
Ká ní pé kò wá Jésù, kò rí Jésù.
If he did not seek Jesus and find him,
O nílò láti súnmọ́ Jésù lẹ́nu.
you need to move closer to Jesus.
Àǹfààní tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ làwọn èèyàn ń wá kiri.
The privilege that is within people are seeking.
Tí mo ń nàyàn láti tẹ̀lé wọn wá.
What is spent someone they don't seek.
Wọn ò tẹ̀lé.
They're not really following.
Wọn ò sí ẹni tí Olúwa wí.
They are not doing the will of God.
But wọ́n ń fẹ́ àǹfààní.
But they want this privilege.
Wọ́n ń fẹ́ bùkún, wọ́n ń fowó, wọ́n ń fọ́lá.
They want blessing and riches.
Wọ́n ń fẹ́ kókìkí wọn kàn.
They want to be famous.
Wọ́n ń fẹ́ àlàáfíà.
They want sound health.
Wọ́n ń wá connection.
They are looking for connection.
Ọ̀pọ̀ nǹkan rere tá à ń wá.
Many good things we are seeking for.
Tá a bá sin Jésù,
When we worship Jesus and do the will of Jesus and call on Him, we are going to receive it.
tá a sì fẹ́ Jésù, tá a ké pe Jésù, á rí gbà. Nígbà tí Jésù wọ ilé Pétérù lọ.
When he come to Peter's house,
Pétérù ti ní ìṣòro ń bì.
Peter had a problem here.
Kò ní ìṣòro nítorí ara rẹ̀.
He did not have the problem because of himself.
Ìyá ìyàwó rẹ̀ ló ń ṣàìsàn.
His wife mother was laid down in sick.
Ó sọ fún Jésù.
And he told Jesus.
Jésù ní yà sọ́nù ilé rẹ̀.
Jesus said, "I'm going to your house.
Mo fẹ́ délé rẹ̀.
I want to go and visit you.
Ìyá ìyàwó rẹ̀ gbọ́dọ̀ ṣàìsàn.
Your mother-in-law must not be in fever.
Ìwọ tó nífẹ̀ẹ́ tó báyìí.
You that have this kind of love.
Ó lóun máa bá mi kú.
I say you are going to die with me.
Ó nífẹ̀ẹ́ sẹ́rànṣẹ́ yìí.
You have love this ministry.
Ó nífẹ̀ẹ́ pè yìí.
You love this calling.
Mo dẹ̀ rí ẹ bí ẹni tí a lè fi sílẹ̀ tọkàn wa balẹ̀ lé lórí.
And I see you that the person that can left behind.
Jésù wá sọ pé tí n bá wà ńbẹ̀, ìyá rẹ̀ ò gbọ́dọ̀ kú.
Jesus said, "If I'm there, your mother-in-law must not die.
Ìyá ìyàwó rẹ̀ ò gbọ́dọ̀ kú.
Your mother-in-law must not die."
Ìdí rẹ̀ tó fi dọ́lé Pétérù.
That is why he went to Peter's house.
Ìgbà àkọ́kọ́ tí ó kọ́ lọ́lé rẹ̀ rèé.
The first time he went to Peter's house, what he went to go and do was that he went to go and solve the lacking and the problem afflicting Peter.
Tó dẹ̀ lọ ṣe ni pé ó lọ yanjú àìní àtogun tí ń bá Pétérù jà. Torí tí ìyá ìyàwó Pétérù bá kú,
Because if the wife mother of Peter died, we all know ripe age, Peter will not be happy.
láìpẹ́ ọjọ́, inú Pétérù ò ní dùn. Àwọn kan máa fi ṣe yẹ̀yẹ́.
Those that will make him as a laughing And you call yourself a disciple of Jesus.
Ṣé bọ́ ọmọ ẹ̀yìn Jésù ló pera rẹ? Ṣé bó ló ń tẹ̀lé Jésù?
You say you are following Jesus.
Ṣé bí wọ́n ló nítara jù láàrin wọn?
You have the most zeal.
Ṣé bí wọ́n lọ gbówó lẹ́nu ẹja?
You are the one that you collect money from the mouth of a fish.
Ìwọ kan náà lọ wọnú omi.
You are the one that you ascend the water.
Ó wà á lè ṣe kíyà ìyàwó ọmọ kú.
You cannot do that. Your mother-in-law will not die.
Jésù lọ mú tìjú ẹ̀ kúrò.
Jesus go and claim all the jest away.
Tó o bá súnmọ́ Jésù tó sì fẹ́ Jésù, ìtìjú tó wà lójú rẹ tàbí tí ayé ti ń rò pé ojú máa tì ọ́,
If you move closer to Jesus and do his will, what the shame you are bearing, or what the people are making you a laughing stock, Jesus can make you to be celebrated.
Jésù lè sọdá ayẹyẹ. Ó pe Jésù.
And he called Jesus.
Ọwọ́ kan ni Jésù dá lóhùn.
Instantly, Jesus answered.
Torí ìbáṣepọ̀ wọn.
Because of their connectivity.
Ó gbọ́dọ̀ jàǹfààní ẹ
You must have this privilege if you can bow down for your husband.
tó bá nítẹríba fọ́kọ rẹ. Nígbà tí ò ní
When he did not have, and when he has, you are going to see the privilege.
àtìgbà tó bá ní, wàá jàǹfààní ẹ̀. Ṣùgbọ́n ọmọ tẹríba nígbà tọkọ rẹ bá lówó nìkan.
But you usually claim when your husband have the money only.
Ìgbà tó fún ọ lóúnjẹ, ó fún ọ lówó, ó sanwó sukú ọmọ ẹ.
When he give you food, he give you money, he pay the tuition fee of your children.
Ìgbà ẹnìkan ló máa ń tẹríba fún.
That is when you now be submissive.
Ọjọ́ tí ò sí oúnjẹ tí ò sí kan, ò ní tẹríba fún.
The day there is no food, you will never be submissive.
Ò ní lè jàǹfààní rẹ̀
You will not have this privilege When he arrived, you will not enjoy him.
nígbà tó Bá dìde, ó ní lè gbádùn rẹ̀. Ẹ kàn tí ẹ lé mọ́jọ símọ́ tí ó fi dìde.
You will not even be no more.
Wo Jésù bí.
Look at Jesus here.
Kì í jẹ́ èèyàn gbé rárá.
And he came to the house and did not forsake someone.
Kì í dẹ̀ fi èèyàn sílẹ̀. Jésù tẹ̀lé lọ.
Jesus went with him.
Wọ́n rí ìyá ìyàwó rẹ̀ ó dùbúlẹ̀ àìsàn.
He saw the wife mother was laid sick.
Orúkọ àìsàn yẹn ní ibà.
And the name of the sickness is fever.
Ibà yẹn ẹ̀mí èṣù ló fi lópin sáyé o.
And it's the evil spirit that afflicted fever.
Ibà tó ń lè yanjú lọ hospital lélẹ̀ o.
And this is the kind of fever that can never cure in the hospital.
Ibà yẹn ọfà ọfà ni o.
It's an arrow.
Wọ́n ti ta lọ́fà.
It has been afflicted with arrow.
Àìsàn yìí ń ṣe é.
And sickness has been afflicted.
Ìyá ò gbádùn ara rẹ̀.
And this mother did not enjoy herself.
Ara Pétérù náà balẹ̀.
And Peter was not at rest.
Ìyàwó Pétérù náà ń sáré kiri.
Likewise, the wife of Peter was not at rest.
Adúpẹ́ lọ́lọ́run pé wọ́n ní Jésù.
And if not because they have Jesus, they follow Jesus.
Wọ́n tẹ̀lé Jésù. Wọ́n mọ Jésù.
They know Jesus.
Jésù lọ síbi ìṣòro rẹ̀ wà.
Jesus went straight to the problem.
Ó sì fi ọwọ́ ba ọwọ́.
And he touched the mother's hand.
Ó fọwọ́ bà lọ́wọ́.
And he touched the hand.
Ibà sì fi sílẹ̀.
Instantly, the fever gets out.
Iṣẹ́ ìyanu wo ló tó ń wá?
What kind of miracle are you looking for?
Tó o bá súnmọ́ Ọlọ́run, tó ń ṣèfẹ́ Ọlọ́run, tó fi gbogbo ìwà àtijọ́ rẹ sílẹ̀,
If you move closer to God and do the will of God, and all the old behavior you forsake it, and Jesus will handshake you.
Jésù ó fọwọ́ bọ̀ lọ́wọ́. Gbogbo ohun tí ń jẹ́ àìsàn nú ayé rẹ, àìsàn bí iṣẹ́ rẹ, àìsàn nú ìdílé rẹ, àìsàn nú ìjọ, àìsàn nú ẹbí, àìsàn nú ìlú, tí Jésù bá fọwọ́ bà á, ìṣòro yẹn ó lọ.
Whatever there is sickness in you, and the sickness of your work, the sickness of your family, sickness in the church, sickness in the relative, sickness in the town. If Jesus can touch it, instantly the problem will be over.
Wọ́n ní ibà yẹn sì fi sílẹ̀.
And the fever gets out of her.
Ibà yẹn ti dè mọ́lẹ̀ tẹ́lẹ̀.
And the fever has been locked down.
Ìṣòro tó dè ọ́ mọ́lẹ̀,
The problems have been tied down with you.
ìṣòro ìpọ́njú, ìṣòro àìní, ìṣòro ojú kan, ìṣòro tó kàn wà bí adágún omi.
The problems of poverty, the problem of lacking, the problem of stagnation, the problem that does make you to be stagnated.
Progress kankan ò sí.
There is no little progress.
Kò sí lọ síwájú, kò sèré, kò sáyọ̀.
There is no moving forward. There is no joy.
Tí Jésù bá wọ bẹ̀, ayé tan ayé ẹ̀ padà.
If Jesus entered there, He is going to change your story.
Yóò kàn rán aláàánú kan sí ọ ni.
And he's going to send you a benefactor.
Aláàánú yóò ṣe díẹ̀, yóò gbé ọ sókè.
And the benefactor will do little and elevate you.
Ọ̀pọ̀ aláàánú wà yá wá.
And many benefactors will come.
Nítorí pé Jésù dá sọ́rọ̀ rẹ.
Because Jesus has intervened.
Kí Jésù tó débì yìí, obìnrin ti wà nú ìdè.
Before Jesus came here, and this woman was in bondage.
Ẹ̀mí àìsàn ti dè mọ́lẹ̀.
The spirit of sickness has tied him down.
Kò mọ̀kàn gbogbo lé balẹ̀ mọ́.
And did not make everybody to be at rest.
Ó ti wà lórí bí òkú bí ó yè.
He was in the state of coma.
Ara rẹ̀ ò balẹ̀ mọ́.
He did not have any rest again.
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ń bí, Jésù fọwọ́ bà lọ́wọ́.
Look at what happened here. Jesus handshake her.
Ìbáṣepọ̀ wà láàrin Jésù
There is connectivity within between Jesus and Peter.
àti Pétérù. Pétérù ti sọ nípa Jésù fún àna rẹ̀.
And Peter has spoken about Jesus to the in-law.
Àna rẹ̀ gbàgbọ́ nú Jésù.
And the in-law believed in Jesus.
Tún wá wo ohun tó ṣẹlẹ̀.
Look at what happened.
Ìyàwó Pétérù kò ní Pétérù lára.
The wife of Peter, he did not torment Peter.
À ń tẹ̀lé ọ̀ ń tẹ̀lé Jésù, ọ̀ ń tẹ̀lé Jésù.
We are following Jesus.
Ebi ń pa wá.
We are hungry.
Kò sígbà tí ebi ì pa èèyàn.
There is nothing, you will not go hungry.
Bọ́kọ rẹ̀ ṣiṣẹ́ Ọlọ́run.
Your husband did not do the work of God.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wà tí bí ọmọ pa àyàn náà.
And there is a time that you go hunger.
Bí dẹ̀ ń ṣiṣẹ́ Ọlọ́run náà.
And if he's doing the work of God, at times you will be feeling hungry.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wà tí bí ọmọ pa àyàn náà. Kò sẹ́ni tébi ò lè pa.
There is nobody that will not feel hungry.
Àwọn ìyàwó kan wà.
There are some wives, if their mother
Bára ìyá wọn ò bá yá, Jésù ò ní dá sí rárá.
Jesus will not intervene because he is tormenting Peter.
Torí ń fara ní Pétérù. Obìnrin ò fara ní Pétérù.
This woman did not torment him
Àmú ẹ̀sùn rẹ̀ lọ bá Jésù rí.
and will not make an offense for her.
Pé ìyàwó mi ń yọ mí lẹ́nu.
That my wife is afflicting me.
Ìyá ìyàwó mi náà ti dá sí i.
And my mother-in-law has intervened.
Mi ò mú wálé, mi ò mú nǹkan kan wálé.
That I did not bring money.
Ah, ah. Wá wo ohun tó ṣẹlẹ̀ mí.
Look at what happened here.
Torí pé kò sí ẹ̀sùn kankan.
Because there is no offense, Jesus has the bravery to go there.
Jésù nígboyà láti wọbẹ̀. Obìnrin náà ń retí Jésù.
And this woman was expecting Jesus.
Ìyàwó náà wà mẹ́tí ń retí Jésù.
Likewise, the wife expecting Jesus.
Ìyá ìyàwó amúláadá lójú kan náà.
Instantly, the mother-in-law was healed.
Àìsàn yẹn fi sílẹ̀.
And the sickness go out of her.
Àìsàn bá àjòjì ni.
The strange fever is a total torment in the life.
Ìdààmú kan ní inú ayé wọn. Òun sì dìde.
And he arose.
Ìyá ìyàwó dìde.
And the wife mother arose.
Torí pé Jésù ti débẹ̀.
Because Jesus was there.
Ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn.
And he's doing this For them.
Bára ẹ̀ ṣe yá báyìí lójú ẹsẹ̀.
Instantly that was being healed.
Ó ń ṣe ìrànṣẹ́ fún Jésù.
He has been sending message for Jesus.
Ìgbà míì tọ́lọ́run bá dá wa lóhùn,
At times when God answered us, we do make a depression from Jesus.
a máa ń fà sẹ́yìn fún Jésù. Ó dìgbà táwọn ọ̀tá bá tún gbá wa ń pàkọ́,
When someone now said that steer us off, we are now come, we come back.
a tún sáré dé. Tílẹ̀kùn kékeré bá sí, ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ò ní sí ọmọ.
If little door open, and we not come to church any longer.
Ìgbà bá tún tilẹ̀kùn, ó tún mọ sáré gìrìgìrì wá.
And when the door was shut, you will be looking and coming back.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí.
Look at what happened here.
Obìnrin ṣe ìrànṣẹ́ fún wọn.
This woman was sending message.
Àwọn wo ní ṣe ìrànṣẹ́ fún?
Who are those?
Gbogbo àwọn tó tẹ̀lé Jésù àti Jésù.
Those that are following Jesus and Jesus.
Wo ìyanu tó ṣẹlẹ̀ ń bí yìí.
Look at the miracle that occurred.
Verse 16.
Verse 16.
Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọwọ́ lé àwọn ẹ̀mí náà.
And when the even was come, they brought unto him many that were possessed with the devils. And he cast out the spirit with his word and healed all that were sick.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí.
Look at what happened here.
Ó fọwọ́ kan ìyá ìyàwó Pétérù.
He touched Peter's wife mother.
Ìgbà tí wọ́n wá gbé àwọn ẹlẹ́mìí èṣù wá tán pọ̀,
When they now came with all these people, he now used the word to chase them out.
ó wá lo ọ̀rọ̀ fi lé wọn jáde. Ó ń lo ọ̀rọ̀ fi lé wọn jáde.
He used the word to chase them out.
So ti rí ní tó ṣẹlẹ̀ ń bí yìí.
Can you see what happened here?
Kò sí ń tágbára ọ̀rọ̀ Ọlọ́run ká.
Nothing that the word of word cannot solve.
Àwọn ẹ̀mí èṣù ń jáde.
And the evil spirit leave.
Ó sì mú àwọn ọlọ́kùnrin lára dá.
And he healed all the sick people.
Wo iye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn
Look at the multitude
tí wọ́n jàǹfààní
that have this great privilege of Peter here.
Pétérù ń bí báyìí. Tó o bá ń súnmọ́ Jésù, tí Jésù bá gbé ọ dìde, wàá jàǹfààní tó pọ̀ fún gbogbo ẹbí rẹ.
If you move closer to Jesus, if Jesus can elevate you, you have many great privileges for your family.
Wàá jẹ fún àwọn ará àtẹ̀bí àtàrà.
You give for your friends and relatives.
O ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá ń bì.
I've seen so many people that have been here.
Ó sì mú àwọn ọlọ́kùnrin lára dá.
And he healed the sick.
Irú ọ̀kùnrin wo ló ń ṣe ọ́?
What kind of sickness that is afflicting you?
O lò lọ́kùnrin ni.
You did not have money, it's a sickness.
Ọ̀rọ̀ jàtọ̀ ọkùnrin ni.
You cannot trade, it's a sickness.
Ọ̀fẹ́ tajà bọ̀ tó lówó sí ọkùnrin ni.
You did not see money to trade, is a sickness.
Àti jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́ lójúmọ́ ọkùnrin ni.
To eat twice in a day is a problem.
Wo ohun tó wá ń ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Àsọtẹ́lẹ̀ ti jáde látẹnu wòlíì Àìsáyà.
There was a prophecy from Prophet Isaiah.
Kí la sọ nípa ẹ̀? Ó ń tìkára rẹ̀ gba àìlera wa.
What do we say concerning He himself took our infirmities.
Ó tún ipò tó wà kò wù Jésù.
And the position you are, Jesus did not like it.
Ipò tó wà tí ò dáa kò wù Jésù.
The situation, Jesus did not like it.
Wọ́n ní ó ń tìkára rẹ̀ gba ìlera wa.
And he took our infirmity
Ó sì ru àrùn wa.
and bear our sicknesses.
So ti rí Jésù bí?
Can you see Jesus here?
Àwọn wo ló ń tẹ̀lé Jésù?
Who are those following Jesus?
Wẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 18.
The next verse 18.
Nígbà Jésù sì rí ọ̀pọ̀ ènìyàn sọ́dọ̀ rẹ̀, nígbà Jésù sì rí ọ̀pọ̀ ènìyàn lọ́dọ̀ rẹ̀, ó sì pàṣẹ fún wọn láti lọ sí apá kejì adágún.
Now, when Jesus saw the great multitude about him, he gave them commandment to depart unto the other side.
Àwọn tó kọ́ mú lára dá,
Those that were firstly healed, the mother-in-law of Peter.
ìyá ìyàwó Pétérù. Lẹ́yìn ìgbà náà, àwọn kan rọ́ wá.
After some, the people came, they were in with evil spirits.
Ẹ̀mí èṣù ń bẹ lára wọn. Ó fọ̀rọ̀ lé jáde.
They used what to chase them out.
Àwọn yẹn wá lọ ké láàrin ìlú.
And they now go and proclaim in the town.
Jésù dẹ̀ fẹ́ rékọjá lọ sápá kejì.
And Jesus wanted to go to the other side.
Wọ́n sì pọ̀ lọ́dọ̀ rẹ̀.
And they now came on him.
Ọkàn sọ̀rọ̀ àṣẹ ni.
And now said the word of "Let's meet at the other side."
Ẹ jẹ́ á pàdé lápá kejì. Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Verse 19.
Àwọn akọ̀wé kan sì tọ̀ wá. Akọ̀wé kan sì tọ̀ ó sì wí fún un pé, "Olùkọ́ni, èmi ó máa tọ̀ lẹ́yìn níbikíbi tí ìwọ bá ń lọ."
And a certain scribe came and said unto him, "Master, I will follow thee whither you go."
Títọ̀ Jésù lẹ́yìn
Following Jesus
láti ráǹfààní jẹ, wà á tẹ̀lé tọkàntọkàn.
to have those privilege. You are going to follow him.
Wà á fìfẹ́ tẹ̀lé.
You are going to follow him with love.
Wà á fayọ̀ tẹ̀lé.
You are going to follow him with joy.
Wà á fìdùnnú tẹ̀lé.
You are going to follow him with happiness.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
A fẹ́ mọ̀ tọ̀ lẹ́yìn.
We want to be following you.
Àwọn wo la kọ̀wé?
Who are the scribes?
Àwọn ọmọ Mósè ni.
And they are the children of Moses.
Wọn ò gbàgbọ́ nínú Mósè Jésù.
They did not believe in Jesus.
Ara àwọn tó ń gbógun ti Jésù ni wọ́n.
And those that are waging war against Jesus.
Gbọ̀n rí àwọn tó ń ṣẹlẹ̀.
When they saw the miracle,
Àwọn ò pé a máa tẹ̀lé ọ.
will be following you.
Jésù mọ ọkàn wọn.
Jesus knew their heart.
Jésù fún wọn pé àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò àti àwọn ẹyẹ ojú ọ̀run ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ èèyàn kò ní ibi tí ìbá fi gbé orí rẹ̀ lé.
Jesus said unto them, "The foxes have holes, and the birds of the air have nests, But the Son of Man don't have to lay his head.
Ọmọ èèyàn ò níbi tí ó gbé orí rẹ̀ lé.
Son of Man don't have to lay his head.
Ìdáhùn tó dáhùn àwọn akọ̀wé nìyẹn.
And that is the response to the scribes.
O ti rí pé Jésù ní dáhùn fún gbogbo ogun tí ń jà ọ́.
And Jesus has answer to every problem.
Àwọn tó ń yọ ẹ́ lẹ́nu, ó ní dáhùn fún wọn.
And what are afflicting you has a response.
Tó ń là kọjá, ó ní dáhùn fún wọn.
What you are passing through has a response.
Ẹnì kejì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ sìnkú bàbá mi náà.
And another of the disciples said unto him, Lord, suffer me first to go and bury my father.
Kì í ṣàkọ̀wé, ìkan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
He is not a scribe, but one of the disciples.
Jẹ́ kí n kọ́kọ́ lọ sìnkú bàbá mi náà.
Let me go and bury my father.
Wò dáhùn tí Jésù dá lóhùn.
Look at the response of Jesus.
Ṣùgbọ́n Jésù dáhùn sì wí fún un pé, ìwọ máa tọ̀ mí lẹ́yìn, sì jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn.
But Jesus said unto him, Follow me and let the dead bury their dead.
O ti rí ìdáhùn Jésù.
Can you see the response of Jesus?
Láti tẹ̀lé Jésù kò kí ń rọrùn.
To follow Jesus is not so convenient.
Ṣùgbọ́n tá a bá lè súnmọ́, tá a lè tẹ̀lé, ọ̀pọ̀ àǹfààní ló wà ńbẹ̀.
But if you can move closer to him and can follow him, we have many privileges.
Wà wá wò lé ní báyìí, sóun tẹ̀lé Jésù?
Are you really following Jesus?
Báwo ló ṣe ń tẹ̀lé?
How are you following him?
Ṣé láti inú ọkàn ni àbọ̀kàn tẹ̀lé?
Is it from the depth of your heart or from your mouth?
Tó ń tẹ̀lé kó bá a dọ́run ni àbó ń tẹ̀lé nítorí tó fẹ́ gbà lọ́rẹ̀?
Are you following to inherit the kingdom of God otherwise?
Tó ń tẹ̀lé pé tí wọ́n bá rí mi wọ́n bù wọ́n sọ̀rọ̀?
And are you following me? They did not see me, they are going to say.
Àbọ̀ ń tẹ̀lé nítorí pé ó fẹ́ rí àǹfààní lọ́dọ̀ ẹ̀?
Are you following because you have a privilege to receive from him?
Àwọn ìyàwó kan ń tẹ̀lé Jésù
There are some wives that are following Jesus because of their husband.
nítorí ọkọ wọn. Àwọn ọkọ kan ń tẹ̀lé Jésù nítorí ìyàwó wọn.
And their husband are following Jesus because of their wife.
Wọ́n á ní jẹ́ kí n lọ jàre.
Let me just go.
Tí n bá lọ lé ní báyìí, mọ̀ tán tún sọ.
If I did not go today, I don't know what they are going to say.
Ntìdí tó fi ń tẹ̀lé Jésù nu.
That is the reason why he's following Jesus.
Tẹ̀lé Jésù pẹ̀lú gbogbo ọkàn ẹ̀.
Follow Jesus with all your heart.
Ọkàn rẹ gbọ́dọ̀ sí.
Your heart must be open.
Àánú gbọ́dọ̀ sọ̀rọ̀ ní ọkàn rẹ.
Mercy must speak for you.
Ojú rẹ gbọ́dọ̀ dé bọ́ ọ.
Favor must come.
Àǹfààní táwọn wá ń bẹ lọ́wọ́ rẹ̀.
The great privilege is with him.
Ẹ jẹ́ ká tẹ̀lé tọkàntọkàn.
Let us follow him and let us do his will.
Ẹ jẹ́ ká ṣèfẹ́ rẹ̀ nígbà tó le àtìgbà tó dẹ̀.
When it's convenient now.
Ìgbà tó dùn àtìgbà tí ò dùn.
When it's sweet and bitter.
Kì í ṣe gbogbo ọjọ́ ni mo ń dùn.
It's not all days that will be palatable.
Kánra àwọn olówó tán lówó yẹn.
And for those rich people, that is the superstition of God.
Àjùlọ Ọlọ́run ni. Yóò ní kinní kan tí ó máa ronú ọkàn yẹn.
You have something that you'll be bothering your mind.
Tówó ọkàn tí ẹ̀ nílé ká.
And the money of power.
Ṣùgbọ́n tá a bá ní Jésù, ìfẹ́ rẹ̀ ó máa pọ̀ sí.
And but Jesus, his will will be coming.
Inú wọn máa dùnnú rẹ̀.
Will be happy in him.
Á mọ láyọ̀ nù rẹ̀.
We have joy in him.
Ọkàn wọn máa bá ẹnu rẹ̀.
And will be rest.
Á dẹ̀ lè so gbogbo náà gbogbo.
And can do all things.
Tẹríba ká gbàdúrà.
Bow your hands and let's pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Father in heaven, we thank you for the privilege you've given to us.
A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa yìí. Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo àwọn ọkàn yìí.
Lord, I pray for all the souls.
Tán bá tọ̀ lẹ́yìn, wọ́n ra àǹfààní jẹ lọ́dọ̀ rẹ̀.
If they follow you, they have this privilege.
Mo gbàdúrà, ẹ ràn wọ́n lọ́wọ́.
I pray, help them, touch their heart to follow you.
Ẹ fọwọ́ bọ ọkàn wọn láti tọ̀ yín lẹ́yìn. Lórúkọ Jésù ló ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do so.
Gbogbo iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ ọ̀tá, ẹ bá wí lórúkọ Jésù láyé wọn.
All the works of devils and Satan, cast them away.
Àǹfààní tó kàn ti jẹ́ tí wọn ò rí jẹ́ nítorí pé wọn ò tọ̀ lẹ́yìn.
The privilege they supposed to they did not see because they did not follow you.
Bàbá, ẹ dàlú wọn lórúkọ Jésù.
Oh Lord, descend it upon them and deliverance and elevation, success.
Tiwòsàn ti dáǹdè, ìgbéga, tàṣeyọrí, ìbùkún, ẹ dà lé wọn lórí.
Come and descend it upon them.
Gbogbo ìdè òkùnkùn láyé wọn, ẹ já wọn dà lórúkọ Jésù.
All the bondage of the evil, untie them in Jesus' name.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. Amen.